Orúkọ Jésù Kristi, ó ní mo kí wa káàbọ̀ sí wákàtí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún ọjọ́ ìsinmi tòní. Bákan náà mo sì kí wa káàbọ̀ láti ilé ìjọsìn. Lórúkọ Jésù, a ò ní sìn lásán. Àkórí ọ̀rọ̀ Ọlọ́run tí à ń bá bọ̀ náà ni a ó tún tẹ̀síwájú nínú rẹ̀ lónìí. Àkòrí ọ̀rọ̀ ìjọsú Jésù, apá ìkẹta. Ìsọ̀rí ẹ̀kọ́ eléyìí tí à ń ṣiṣẹ́ lé lọ́wọ́ náà ni mo pè ní káràkátà nínú ìjọ àkókò yìí. Káràkátà nínú ìjọ àkókò yìí. Ṣọ́ọ̀ṣì di ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀ṣì ó di ṣọ́ọ̀bù. Níbi tí a bá ẹ̀kọ́ yìí dé ní apá ìkejì náà la ó ti tẹ̀síwájú ní apá ìkẹta ẹ̀kọ́ yìí. Nínú apá kejì ni a ti sọ fún wa wípé àwòrán ìjọ Jésù ní ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ti sọ di bàìbàì láti pàṣẹ ohun tí wọ́n fẹ́ jẹ́, tí wọ́n fi bà ìpè èyí tí Ọlọ́run pè wọ́n jẹ́. Hallelujah. Gbogbo àwa ikọ̀ Ọlọ́run, gbogbo àwa ìríjú Ọlọ́run, gbogbo àwa ọmọ Ọlọ́run nítòótọ́ tí a dá ojúlówó mọ̀ yàtọ̀ sí ayédèrú, a rí wípé àwòrán àjọ Jésù ti yí padà lọ́wọ́ àwa ẹni ikọ̀. Ojúlówó àti sọ di ayédèrú. Ṣùgbọ́n ìròyìn ayọ̀ ọbẹ̀ ni wípé ìpìlẹ̀ ìjọ Jésù ni ohunkóhun ò ṣe. Ìpìlẹ̀ ìjọ Jésù ni ohunkóhun ò ṣe. Ìpìlẹ̀ yẹn sì wà bó ṣe yẹ kó wà. Ṣùgbọ́n àwa bíríkìlà iṣẹ́ ìrànṣẹ́ là á mọ ohun tó wù wá sórí rẹ̀. Gbólóhùn tí mo tún fẹ́ sọ̀rọ̀ lé lórí náà ni a lò ní apá ìkejì tí mo wí pé káràkátà nínú ìjọ àkókò yìí, ṣọ́ọ̀ṣì ó di ṣọ́ọ̀bù. Ìwé Matthew 21, Matthew 21:12 náà ni màá tún kà. Jésù sì wọ inú tẹ́ḿpìlì Ọlọ́run lọ. Ó sì lé gbogbo àwọn ẹni tí ń tà àti àwọn tí ń rà ní tẹ́ḿpìlì jáde. Ó sì yí tábìlì àwọn onípàṣípààrọ̀ owó dànù àti ìjókòó àwọn tí ń ta ẹyẹ ilé. Hallelujah. Tí ń bá bi wá ń bí wípé kí ni tí wọ́n ṣe tí Jésù fi bínú lé wọn jáde? Kí ni tí wọ́n ṣe? Ohun tẹ́yin náà sọ fún mi ni wípé wọ́n ń ṣe káràkátà nínú tẹ́ḿpìlì Ọlọ́run. Hallelujah. Bí àwa àránṣẹ́ Ọlọ́run náà ṣe ń ṣe káràkátà nínú ọjọ́ àkókò yìí. Ṣe rí bí Jésù ọ̀bà dá àwọn ìránṣẹ́ Ọlọ́run gbani sí tó lé wọn jáde, tó yí tábìlì wọn dànù, ó dájú wípé bẹ́ẹ̀ náà ni yóò ṣe gbójú agan sí àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n sọ ilé Olúwa dé ṣọ́ọ̀bù. Hallelujah. Ẹ wo ẹsẹ̀ ìkẹtàlá. Ó sì wí fún wọn pé, Jésù sọ fún wọn pé a ti kọ ọ́ pé ilé àdúrà ni a ó máa pe ilé mi, ṣùgbọ́n ẹ̀yin sọ di ihò ọlọ́ṣà. Ah, Jésù, ògo ni fún orúkọ rẹ. Jésù, ògo ni fún orúkọ rẹ. Ẹ̀yin ẹ wo ẹ̀sùn tí Jésù fi kàn wọ́n. Ẹ rí i pé ńgbà tí mo bi wá wípé kí ni ìdí tí Jésù fi lé wọn kúrò ní tẹ́ḿpìlì, mo sọ fún wa pé wọ́n ń tà wọ́n rà. Ṣùgbọ́n Jésù mọ̀ pé káràkátà àwọn yìí, káràkátà tí wọ́n sẹ́nu tẹ́ḿpìlì, ó mọ̀ wípé kì í ṣe wípé yóò pé àwọn tí ń wá sí tẹ́ḿpìlì láti ṣèrúbọ, bí kò ṣe wípé yóò pé àwọn fúnra wọn. Hallelujah. Wọ́n wá sọ ilé Olúwa di ibi tí wọ́n ti lè jẹ èrè àjẹpajúdé. Jésù wípé ẹ ti sọ ilé bàbá mi, ẹ ti sọ ilé bàbá mi, ẹ ti sọ di ihò ọlọ́ṣà, ẹ ti sọ di ihò. Ẹ dákun, kí wọ́n ń pè lọ́lọ́ṣà? Olè. Hallelujah. Olè ni wọ́n ń pè ní ọlọ́ṣà. Àdàpé olè ó ní ọlọ́ṣà. So tó túmọ̀ sí wípé tí a bá taná ohun tí ó ń ṣẹlẹ̀ nínú ìjọ lọ́wọ́lọ́wọ́, tí a bá taná wò dáadáa, a rí i pé gbogbo ẹ̀ náà lórí kí ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ọmọ fa ọmọ ìjọ lórí ni. Hallelujah. Ní ìjẹ́jọ́ mo mú àpẹẹrẹ Iye owó tá à ń ta pure water ẹyọ kan ní ṣọ́ọ̀ṣì wa fún wa, pure water rèé o, omi inú ọ̀rá. Hallelujah. Ní ìsìn ó ti di mẹ́ta ₦50, mẹ́ta ₦50 mo relé ní ìsìn, mẹ́ta mẹ́ta better life ẹ ṣe onímọ̀rẹ́ ilé ní ìsìn. Ṣùgbọ́n tó bá dé ọwọ́ àwọn wòlíì, àwọn tí wọ́n ti sọ ìpèdówó, hallelujah, àwọn tí wọ́n ti sọ iṣẹ́ ìrànṣẹ́ di káràkátà, àwọn tó sọ ṣọ́ọ̀bù, tó ti sọ ṣọ́ọ̀ṣì wọn di ṣọ́ọ̀bù, ẹ ṣé, àwọn tó ti sọ ṣọ́ọ̀ṣì wọn di ṣọ́ọ̀bù, àwọn tí wọ́n ti sọ pẹpẹ Ọlọ́run tó wà ní ìkàwọ́ ọmọdé oko mú nǹkan jẹ, owó ni o. Hallelujah. Bí wọ́n tà tẹ̀ ń wò yìí, wọ́n sọ wípé àwọn ti gbé lọ sí orí òkè méje. Wọ́n ní àwọn ti gbé lọ sí orí òkè méje, wọ́n ti gbé lọ sí orí òkè méje. Ẹ ní pé owó rẹ̀ ọ̀pọ̀. Hallelujah. Ẹni ìránṣẹ́ Ọlọ́run kan pè mí ní apá kejì ẹ̀kọ́ yìí, ó ní ẹ máa tẹ̀ díẹ̀ díẹ̀. Hallelujah. Ìdí tá a fi ní tẹ̀ díẹ̀ díẹ̀ ni wípé Ọlọ́run fẹ́ kí gbogbo èèyàn wá sí ìrònú pìwàdà. Ẹ mọ̀ wípé ẹ̀yin la darí ìjọ. Hallelujah. Ẹ̀yin wòlíì, pastor, evangelist, ẹ̀yin apostle, ẹ̀yin lẹ̀ ń darí ìjọ. Sẹ́rí ibi tí ẹ bá da orí ìjọ lọ nìjọ lọ. Ọlọ́run ò sì nínú inú dídùn sí wípé kẹ́ ẹ wakọ̀ ọjọ́ eléyìí tá a fi sí ìkáwọ́ yín, kẹ́ ẹ wà lọ sí ibi tí ọ̀dà. Wàhálà tó wà bẹ́ẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ kìrìsìtẹ́nì mi ni ò lè lọ ṣọ́ọ̀ṣì mọ́, torí ní tẹ́ ẹ ti sọ wọ́n dà. Hallelujah. Torí ní tẹ́ ẹ ti sọ wọ́n dà. Lákòókò sí ni bí èèyàn bá fẹ́ lọ ṣọ́ọ̀ṣì, ó wò wípé owó tí mo fẹ́ kó dání ṣèṣe pé dáàdì ọgbà lọ́wọ́ mi. Hallelujah. Ẹ̀ẹ́ni lọ, ẹ̀ẹ́ni tọwọ́ bo àpò wọn kówó yẹ. Ìran ní ìran lẹ́ẹ̀fi gbà àwọn àsọtẹ́lẹ̀ bí ikú bí ikú, àwọn àsọtẹ́lẹ̀ bí ọ̀ràn bí ọ̀ràn. Olúwa sọ fún mi wípé ẹnìkan bẹ́nu péjọpọ̀ yìí tó jẹ́ wípé wọ́n ń fi kú ọmọ wá. Àwọn àsọtẹ́lẹ̀ lẹ́ẹ̀fi gba owó lọ́wọ́ wọn. Hallelujah. Àwọn àsọtẹ́lẹ̀ lẹ́ẹ̀fi, torí kò sí ẹni tó wá ṣọ́ọ̀ṣì tó fẹ́ kó wọn bókú ọmọ ńlé. Ìǹtẹ́ ẹ bá ní wọn ó mú wá náà wọn ó mú wá. Hallelujah. Ẹ wá ìran àti àsọtẹ́lẹ̀ yìí ò sì ní lọ lásán àfi tí ẹ bá fún wọn gbẹ. Ọmọ ìjọ mi, gbogbo owó tó ní lọ, gbogbo owó tó mú kúrò lé ló kó kalẹ̀ ṣọ́ọ̀ṣì kó tó padà. Hallelujah. Yàtọ̀ sí ìdá mẹ́wàá àti ọrẹ tí ó dà, àwọn tó tún kù ẹ̀ tó ń gbà lọ́wọ́ wọn. Hallelujah. Ẹyọ kẹ́yìn mo ní tó bá bọ́ sí ọwọ́ àwọn wòlíì, owó dé, owó dé. Bí ọwọ́ tẹ ẹyọ kẹ́yìn, wọ́n ti ń tà ní 500 nínú ìjọ àkókò yìí, wọ́n ti ń tà ní 500. Àwọn ọmọ ìjọ aláìmọ̀kan ló sì mọ sáré ra miracle water, miracle water. Wọ́n ní àwọn ti gbé lórí òkè méje, àwọn ìránṣẹ́ Ọlọ́run 21 ló gbàdúrà sí. Hallelujah. Ọ̀rọ̀ Olúwa wípé ẹ̀yin ó mọ òtítọ́, òtítọ́ ó sì sọ yín di òmìnira. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀sọ́jí eléyìí tó ń káàkiri lórí rédíò, lórí tẹlifíṣàn, tí wọ́n gbogbo ẹ̀ náà lórí Bọ́ládálé, orí owó ẹ̀rí, torí lórí owó ni. Bí ìránṣẹ́ Ọlọ́run mi bá wò ó wíwí tó gbà òun dẹ̀ ní ìdí owó, kò ìṣòwò lọ́wọ́ òun, yóò kàn gbé sọjí ọlọ́jọ́ 3 kalẹ̀ ni. Yọba máa pe mẹ́mbà, "Hello bro James, hello mummy Maria, Olúwa bá mi sọ̀rọ̀ nísìnyí nísìnyí. Olúwa wípé kí gbogbo apátáká pàdé ṣọ́ọ̀ṣì lọ́la láago 4 ìrọ̀lẹ́. Olúwa wípé kí n ṣe ìsọjí." Oh God, torí ní tí a fẹ́ gbà lọ́wọ́ wọn, torí ní tí a fẹ́ gbà lọ́wọ́ wọn. Hallelujah. Ẹnìkan sọ ń bẹ̀yẹn wípé ṣé èèwọ̀ ni ká bless omi fún ọmọ ìjọ ni? Ẹ sì sọ pé ká mú omi wá ń lé wọn. Hallelujah. Ọmọ ìjọ míì, ó nira fún láti lè ra pure water ₦50, mẹ́ta ₦50. Ẹ sì sọ pé kí wọ́n rọ omi sínú ike tó bá tiẹ̀ di kànáńgìdá wípé ẹ fẹ́ ya omi sí mímọ́ fún wọn bẹ́ẹ̀ tí máa ń sọ. Hallelujah. Kò sí ní tó burú tẹ́ ẹ bá sọ fún wọn, ẹ rọ mi bọ̀ láti ilé tàbí ẹ mú pure water kọ̀ọ̀kan bọ̀ láti ilé. Ṣùgbọ́n ẹ mọ̀ wípé èyí ò lè yọ owó fún yín. Ǹjẹ́ ó yọ owó fún yín ni pure water tíyàwó yín ó gbé wá sínú prógrámù tẹ́lẹ̀? Ẹ ti ṣe ìṣòru 7 sí, ẹ ti ṣe ìṣòru 21, ẹ ti ṣe sí ẹ̀yin nu Ọlọ́run. Hallelujah. Ọ̀rọ̀ Olúwa wípé ẹ má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́ ká má bàa dá yín lẹ́jọ́. Ọ̀rọ̀ Olúwa sọ́nù ìwé Jeremáyà, ó lè sọ fẹ́yàn búburú wípé yóò burú fún. Hallelujah. So lọ́wọ́lọ́wọ́ yìí tí Ọlọ́run fẹ́ ó ní wípé kẹ́ ẹ kíyèsí ọ̀nà yín, kí ẹ sì ṣàtúnṣe. Mọ́mí ẹ̀ dẹ̀ mọ̀ pé ẹ̀gbà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ọ̀rẹ́ ẹsẹ̀ ránṣẹ́ ló kó báyìí. Hallelujah. Ọ̀rẹ́ ẹsẹ̀ ránṣẹ́ ló ẹ̀yin náà lọ bá ọ̀rẹ́ yín tó jẹ́ wípé lẹ́yìn bí ọdún kan tó bẹ̀rẹ̀ ẹsẹ̀ ránṣẹ́ ní ẹsẹ̀ ránṣẹ́ rẹ̀ sáré pápápá, ó ti ralẹ̀, ó ti ń kọ́ ṣọ́ọ̀ṣì lọ. Ẹ wá lọ bá wípé bó lẹ ti ṣe, òun náà wá fọ̀nà rẹ̀. Àbájọ tí ẹ̀yin náà fi di oníjìbìtì òjijì Lórí pẹpẹ Ọlọ́run. Ẹ di oníjìbìtì òjijì lórí pẹpẹ Ọlọ́run. Hallelujah. Tó ń rèé, góyà rèé, òróró nu, òróró nu. Èló wọn ń tà ní ìsìn lọ́dọ̀ àwọn ìyá lọ́jà? Owó tí àwọn ìyá lọ́jà ń rí, géènì tí àwọn ìyá lọ́jà ń rí, ó kéré jọjọ sí ohun tí àwọn ìránṣẹ́ Ọlọ́run ọgbà ń sọ́ọ̀sì pátápátá pẹ̀rẹ̀. Bóyá tí mo mú dání, ₦500, àpò 2.5 tí a bá fẹ́ rà lọ́jà. Ṣùgbọ́n ẹ jẹ́ ó dé ọwọ́ àwọn bàbá wa ní Olúwa, àwọn màmá wa ní Olúwa, àwọn àfìràn jẹun, àwọn afi àsọtẹ́lẹ̀ jẹun. Hallelujah. Kíákíá ni bóyá yóò di anointing oil lọ́wọ́ wọn. Ìdérí kan, ẹ mọ iye orí òkè tó ti ìdérí kan báyìí, tí wọ́n bá ti lè tá báyìí, wọn á ní ọyá, àtọmọdé àtàgbà, ẹ máa bọ̀, ẹ wàá gbà ₦1,000 ìdérí kan. Ẹ wàá mọ iye ìdérí tí ó wà ń bì. Hallelujah o. Kí Ọlọ́run kó ṣàánú ìjọ rẹ̀, kí ó sì ran ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ láti ṣe àtúnṣe. Ẹ bàbá wa nínú Olúwa, ẹ tí ó ti sùn nínú Olúwa, mọ̀ ń sọ̀rọ̀ pa Babalọ́lá. Ẹ wọ́n gbá mọ́kọ́ pé Babalọ́lá olómi ìyèrè o, omi ìyè ìyèrè o, omi bàbá ó sòkú alẹ́ ànádà láàyè, omi ló fi ṣe wòsàn. Hallelujah. Àwọn èèyàn ó domi jọ ni ìtàn sọ fún abẹ́. Àwọn èèyàn ó da omi jọ ni. Mo tún ń kà nípa bàbá yẹn láìpẹ́ yìí. Àwọn èèyàn agbómi wá, wọn á dó omi jọ, bàbá yìí á dé gbàdúà, á gbàdúà sómi wọn, ìyanu ó sì ṣẹlẹ̀. Ṣùgbọ́n nísìnyí, gbogbo wa náà ti di wòlíì olómi, kèé sì sọ̀fẹ̀ kọ̀ bọ́ kọ̀ bọ́ fẹ̀ dé, kọ̀ bọ́ fẹ̀ dé. Kí ló bá dé? Owó ló bá dé. Jésù ọgbà yìí, agbára láti lè ṣe àtúnṣe, Ọlọ́run ó yọ̀ǹda rẹ̀ fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ẹ ti bọ́ ọwọ́, tẹ́ ẹ ti kú ọwọ́. Jésù ọjà ń gbà o. Gbogbo ẹ̀yin tí ẹ ti fi ìran dè, gbogbo ẹ̀yin tí ẹ ti fi àsọtẹ́lẹ̀ so mọ́lẹ̀, Jésù ọgbà yìí. A ó tún pàdé ní apá ìkẹrin ẹ̀kọ́ yìí, ọ̀rọ̀ ìjọ sú Jésù, apá ìkẹta òní tẹ́lẹ̀ yóò dára fún lórúkọ Jésù. Orúkọ tèmi ni olùkọ́ni àti ajínrere Ọlásùnkànmí Alábí Jésù ń bọ̀ láti iléeṣẹ́ ìránṣẹ́ ìyìnrere orí afẹ́fẹ́. Ẹ jọ̀ọ́, bí ẹ ṣe ń wo ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́, ẹ mọ̀ ṣíà ẹ̀ lórúkọ Jésù, ẹ ó sì di alábùkún fún. Bẹ́ẹ̀ bá ní ìbéèrè, ẹ kàn sí mi lórí WhatsApp number mi, 08124247703, 08124247703. Ẹ nọ́mbà yìí náà ni a ti ń wò báyìí ní ojú ìwòran wa. Bákan náà, iṣẹ́ ìránṣẹ́ ìwádìí orí WhatsApp, a ní WhatsApp group fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ibẹ̀ la ti máa ń gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run lóòrèkóòrè. Ọ̀rọ̀ Olúwa wípé ẹ̀yin ó mọ òtítọ́, òtítọ́ sọ ẹ́ di òmìnira. Ẹ̀yin náà gbìyànjú láti súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run nípasẹ̀ rẹ̀, ẹ ó sì yè. A ó tún pàdé ní ọjọ́ 8 bí Olúwa bá fẹ́. Ǹjẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi kí ó máa bí sí fún yín. Àmín lórúkọ Jésù. Ó dàbọ̀.